Vbe Ẹdo na, ẹdẹ a gbe owẹ a i sẹ ubirri. Ẹghẹ ọba ra tie ẹre Ogiso nọ. Okhuo ọkpa yan rri, ẹre ọba na rhie. Ọkpa yan rri na, ọvbokhan na tie ẹre Ẹwẹrẹ. Kevbe iguẹ na guẹ na ọmọ o. Eo. Yare. Iguẹ na rọ biẹ Ẹwẹrẹ wa. Ọmọ ọkpa na re Ogiso mwẹ. Ikpia gbalaka, ikhuo ni rhie ima ghi biẹ. Ogiso na tie ikhuẹrriẹ hia. Ọ wa ru emwi ne ọ rre vbọ, a deghẹ a fi a ma dọ. Ẹ i re ọbo ne ọ bọ na o, erha rẹ ẹhẹn. Ẹ ọ na ju ke nẹ. Ọ ke gie na rẹn na vbe bọ o, iran gha rrie iha. Emwi ne ọ dẹ ne ikhuo ghi na hanmwa vbe owa na. A di ne ọghe ọbi ẹgbẹ mwẹ. Kpọnmwẹ ọkpa yan gia mwẹ, ẹ ra wa bi ra. Ọ bi omu ya gbe na mwẹ. Ọ wẹ na gha mu Ogiso do o, emwi oka ne ọ gha ka ro o. Ọ wẹ ne ọ gbe na na vbe bọ. Ikhuẹrriẹ ye owẹ rhie esagiẹn. Ọ wẹ vbe ẹdẹrẹ gbe vbe owiẹ. Ọ wẹ ubi ẹmwẹ na gbe ye ẹvbo, obọ na dẹ ne ọ do niọn vbe owa na. Iyere, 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 ẹhẹn. Ẹmwata nọ, iran na gha die owa ukọ, aso wa ke do ne iran na ma Ogiso. Ogiso viọ egbe rua. Avbe ọmọ ọkpa die ẹre ya gha rre. Gha gie bole, ọmọ ọkpa wo ya sẹ obọ nẹ o. Erha mwẹ. Ọ na wẹ na tie iguẹ rre, iguẹ ọ biẹ wẹrẹ. Ọ na wẹ iguẹ, ya na yo. A wa ma gbe ẹwe ne owẹ, iguẹ rhie ẹwe rre egbe ahan o. Eo. Iguẹ viọ egbe ua. Wẹ na wẹ na wa ta nọ yan rẹ. Eo. Ọ wẹ na gie obọ kẹ, vbe a ghi a tọ ni hẹ. Rhunmwuda ọmọ ọkpa rhie ikhuo ghẹ ghi biẹ. A na ju ke nẹ o. Eo. Na ya gbe ẹwe rẹ.
Sọfia o, iran na wẹ wẹ laha. Urhu ọmọ na gha gba ẹdo rre o, iran na gha die owa. Iran sẹ owa, a ne iyẹn ma gu so, ẹmwata nọ, ọmwa na gbe ọmọ ẹre ọmwa, ẹko gha ma ẹre. Irẹn rha mẹ kua. Ya viọ egbe mwẹ ovbi mwẹ re, ya viọ egbe mwẹ kherhe o. A gu mwẹ viọ egbe mwẹ ovbi mwẹ re, ya viọ egbe mwẹ kherhe. Iro mwa ikpia ikhuo ye vbe hanmwa ra. Ogiso na vbe tie ikhuẹrriẹ okpogieva, ọ na wẹ ne iran lahọ. Ọ wẹ ọna emwi na miẹn emwi ne ọ rre otọ ẹre. A na vbe gie uke nẹ, ọ bi iro nọ. Uke nẹ vbe kan, ena rẹn vbe lele iran gha khian. Emwi ne a miẹn vbe agbọn na ro mwa. Ọbọ ra wẹ vbene irẹn khare, ọ na wa ma sẹ ọre, ọ wẹ na gbe na rẹn, ikhuẹrriẹ, a ye wẹ la esagiẹn gha rrie owa, ọ wẹ re kevbe ẹdẹ gha gbe o, a i gbe ubi ye ẹvbo yeye o. Ọ wa si ubi fua, a na gha die owa. Vbene a ghi ya ne iyẹn vbe asẹ owa ẹre ovba, ukọ ghi ya ne iyẹn, a na vbe Ogiso, emwi ne ikhuẹrriẹ gha na mwẹ ọmọ o. Eo, a wẹ zẹ vbe iguẹ na ọvbokhan, a ghi gbe ẹgiẹgiẹ. A na gbe ovbi na tie ẹwẹrẹ, ẹke ghi ma rẹn hiehie nian, a na ma gie ikhuẹrriẹ biẹ ni. Ogiso vbe tie vbe uwan, a na tie ẹwẹrẹ rre. Ẹwẹrẹ mwẹ na vbe bọ o, ẹwẹrẹ mwẹ na vbe bọ mwẹ re, u ghi ya gha vbe filo nian. Ẹwẹrẹ viọ egbe rua. Eo. Igue na wẹ ọdafẹn rẹn lahọ, ọ wẹ uwẹ gbe irẹn nẹ fẹẹrẹ, u tie irẹn ye iyeke owa o. Ọ wẹ zẹ vbe idin na tie irẹn yi o, u ke ivin ye ọdọ mwẹ, ikhuẹrriẹ ya rre biẹlẹ nẹ o. Ọ wẹ ivin na wẹ u khian vbọ, u ya ru uhunmwu, ọ wẹ uhunmwu ne ọ ma ruẹn khin. Ọ gie ẹdẹ vbe o hẹn. Iyọmwa, a gbe iguẹ nẹ, a na do tẹn ye otuku. Ẹre Ogiso na mu iviẹn ọkpa, ọ na gele kọyọ idin ni. Iye mwẹ e, iye mwẹ e, iye mwẹ e, hẹn. Iyare. Ẹdẹ ọkpa ghi rrọọ. Ọ biẹ oke ne mu egbe, ọ na gha die owa Ogiso o. Ọ da ẹmwẹ mission mobọ lulu rre. Ọ na bu Ogiso gha rrie owa. Iran ni fi iguẹ nẹ kpe ehan gha dee. Wẹ ma ghi yerre. A, u ma zọ rre. Ogiso na wẹ irẹn zọrọ ọbo. Eo.
Ghan ne ọdiọn, a suẹ hin owa rre. Eo, a na wa mu ena rre ọmwa, a na fian ore ode. Iguẹdẹ na ye owẹ la isadi. Wẹ ye were. Deghẹ emwi ne egbe miẹn o, ena rẹn na vbe bọ re. Eo. A vbe gbe nẹ, ẹdẹ wa gbe owẹ ọkpa, a na sẹ ubi ye owa rre. Emwa ni wu ubi rrie ni, iran werriegbe rrie owa, ghẹ werriẹ, a gu fua vbe ẹkpia gha dee, a te wa gbua. Iran na wẹẹ.
Ẹvbẹre, ẹvbẹre o, ẹvbẹre o, ifẹ na vbe gbe ẹvbẹre o.
Ẹmwata nọ. Arriẹwẹ a rhie a die owa ẹre ọmwa, ẹdẹ ghi gbe, ivbi na kọ idin, ọ ghi guẹ, ẹre Ogiso vbe ya fian vbọ, a na kalọ ẹre, a na zẹ ọkpa yan gban, a na rhie unu ẹmwẹ nẹ o. Eo, Ogiso na wu wẹn la o, ọ wẹ deghẹ emwi na wi, eya iwere gbe rre, a na wu wẹn la o. Ọba wẹ ogbe rere o, ne a ye ya na gualọ ẹgbẹ o, ọba mwẹ ne Ogiso o, ẹmwata mwẹ guẹ, ẹmwẹ ne ọ ye wewu, ẹmwata nọ, ẹwẹ. Tọmwa tọmwa vbe ẹgbẹ mwẹ ọmọ o, de ne ibiẹre ma rhie ukpọn mwa o, ẹi mwẹ, ẹi mwẹ.
Gbọbo, ọ na gbọbo rhọkpa ma wo ri o. Itueki so ma gba e. Ọmọ na ba rẹn nọ. A gha ye egbe o, iye mwẹ re, a gha ye egbe o, ẹn.
Ẹbẹre, ẹbẹre o, ẹbẹre,
Ẹmwata nọ. Ite agbẹvbo rẹ, vbe rẹ ne ovbi okpo, ẹmwẹ ne ọ ye wewu. Dada a wa mu yi o, ọ na ma viọ ewurhu gbe zabọ rrie o. Kẹmwa kẹmwa ẹmwata nọ o, tuẹ o, tuẹ o, Samson rẹ ne chairman o, tó dé ẹkpẹn na tẹ, sẹfẹ wo kpọmọ yaro.
Yaro yo.